Bọ́ọ̀lù ọ̀hún ló lè mọ̀ wá wọn. À ń lékún sí wọn, wọ́n léjò sí wa. Àwọn lékún sí wọn, wọ́n léjò sí wa. Ọlọ́run ló lè mọ̀ wá wọn. Abẹniyà kárọ̀rẹ́ òṣè ti gbọ́. Ojútólé blog ní kẹ́mọ́ o, Ojútólé tẹlifíṣàn náà ni. Bẹ́ẹ̀ ò bá tí mọ Ojútólé, ẹ sáré lọ gbéra wa. Aláṣẹ Ojútólé TV náà ni mo ń pariwo. TFK Ajíta Òfìkì náà láláṣẹ Ojútólé TV. Ẹ ṣáà ti máa gbọ́, wá ti máa gbọ́, wá ti máa rí Ojútólé TV, Ojútólé tẹlifíṣàn. Ó wà káàkiri àgbáláyé. Ẹ má wo Ojútólé TV ní kẹ́ máa wò.
Wà pẹ̀lú ọ̀kan nínú àwọn mọ̀lẹ́bí, ẹbí, àbúrò gbajúgbajà olórin fújì ní Alhaji Dr. King Saheed Òṣùpá Àyìnlá Akórèdé, tí gbogbo ayé mọ̀ sí Saheed Òṣùpá, ọba orin worldwide. Màmá, orúkọ yín, ẹ̀yà kí lórúkọ yín?
Orúkọ mi ni Shakirat. Orúkọ mi ni Shakirat.
Bó ti jẹ́ pé ó fi hàn pé èèyàn ọba orin ní pẹ̀lú ojú yín, àrífèsì àwọn fọ́ọ̀sì ọba orin bẹ́ẹ̀ dáadáa, àwọn fèsì bọ̀dá láti tó wà ní òyìnbó bẹ́ẹ̀. Báà lè jẹ́ sí King Saheed Òṣùpá?
Ìjà àbúrò sí.
Báà lè jẹ́, báà lè tán?
Daddy ẹ̀ pẹ̀lú mummy mi jọ lọ́mọ bàbá.
Ok, bàbá Òṣùpá pẹ̀lú mummy tí Ló jọ bí wọn.
Bàbá kan náà ló jọ bí wọn.
A jẹ́ pé eléyìí ń ṣe kò ń ṣe bí ẹ̀tàn náà bí rárá, ẹ̀tàn náà bí rárá. Ẹbí ọba orin ní. Tẹ́ bá ṣàpèjúwe ọba orin gẹ́gẹ́ bí ẹbí yín, irú èèyàn wo ló jẹ́?
Èèyàn dáadáa ni.
Ẹ sọ dáadáa, ẹ sọ kí ni?
Èèyàn dáadáa ni.
Tí wọ́n ń
Ó kẹ́bí mọ́ra. Ṣe dáadáa fẹ́ bí.
So wọ́n ṣe àfẹ́ gbálẹ́ bá ń sọ̀rọ̀ last, ǹjẹ́ tẹ̀ máa ń bá ń sọ̀rọ̀, ǹjẹ́ wọ́n tẹ̀ máa ń bá ń sọ̀rọ̀, ǹjẹ́ ẹ tẹ̀ máa ń nípàdé ẹbí?
Irọ́ o.
Ẹ kì í ṣèpàdé ẹbí?
Máa ṣèpàdé ẹbí.
Ẹ kì í ṣe àkọlódé orí WhatsApp, orí gbogbo ẹ̀. Ẹ̀yin kò kí ń lọlé?
Máa lọlé. Gbogbo wa la kì í lọlé.
Agboolé yín ní Ìbàdàn, kí ló kọ agboolé yín?
Agboolé la níbà.
Làníbà.
Ayẹyẹ.
Ayẹyẹ. Ah, orin tí Barrister kọ nípa láyé yẹn, sẹ́ mo rí yẹn?
Mi ò mọ̀.
Ẹ̀ ń gbọ́ fújì ni? Ìyá ókè, orí àbúrò yín wo lẹ mọ̀? Orí ẹ̀gbọ́n yín wo lẹ mọ̀?
Mi ò ń gbórin.
Ẹ̀ ń gbọ́?
Orí ni mo máa ń gbọ́.
Ẹ kí ń gbọ́ fújì? Ah, onífújì lẹ̀lẹ́ bí yín. Ẹ gbọ́ táwọn ọmọ bá máa choose music gbàgbós. Ẹ gbọ́ yẹn náà? Ah, ó dẹ̀ kẹ́ máa gbọ́rin àbúrò. But láàrin àwọn onífújì, láàrin àwọn olórin, yàtọ̀ sí olórin Islam tẹ́ máa ń gbọ́, láàrin àwọn fújì, ta lẹ fẹ́ràn?
Òṣùpá ni ẹbí mi ni.
Tẹ̀kú jẹ́ bí yín.
Mi lè tá dànù.
Ẹ lè tẹ́ bí yín dànù. Ok, wọ́n ní akara wa jura wa lọ.
Bẹ́ẹ̀.
Ẹ fi ṣe tẹ́bí.
Bẹ́ẹ̀.
Ìmọ̀ràn wọlé wọ́n fẹ́ gba ẹbí yín kọ́ àwọn olólùfẹ́ ẹbí yín, kílẹ̀ sọ fún wọn, àwọn olólùfẹ́ Olúfimọ́, àwọn olólùfẹ́ Saheed Òṣùpá, kílẹ̀ tó bá ń gbé ẹbí yín lárugẹ, tó bá ń gbé ọmọ bàbá yín lárugẹ?
Ọwọ́ kálukú nìkan sàlẹ̀ àpò, inú mi tán wo gbogbo wọn. Ọlọ́run á nífẹ̀ẹ́ gbogbo wa o. Ọlọ́run ò ní fi kú tẹ́yà wá pẹ̀ nìkan kan gbogbo wa o.
So àwọn irú iṣẹ́ wo gan lẹ́yìn ṣe? So àwọn Olúfimọ́ wọ́n fẹ́ patronize yín pé ok o, ẹ̀yin ẹbí wa rèé o, ẹja fa ẹja ara nǹkan tó ń ta o.
Ọ̀gẹ̀dẹ̀ lèmi ń tà.
Ọ̀gẹ̀dẹ̀, ah, owó wà náà, ọ̀gẹ̀dẹ̀ olówó nìyí. Ah, tí ẹ ti gbogbo ẹ̀yin mọ́tàgbàmọ́lẹ̀, gbogbo ẹ̀yin Olúfimọ́ worldwide, ìkànnù ẹbí ẹ̀yin yín rèé o, ẹ wá ra ọ̀gẹ̀dẹ̀, ọ̀gẹ̀dẹ̀ agbègbè àbí ọ̀gẹ̀dẹ̀ gbogbo ẹ̀ ní Mile 12 àbí níbo?
Bárántà Ní Kétu.
Ní Kétu. Ẹ wá ra ọjà lọ́wọ́ ẹbí èèyàn yín. Ẹ má mú un lọ síta o, ẹbí Olúfimọ́ lélẹ́yìí, ẹ ti lójú wọn, ẹ ti lójú Olúfimọ́ lójú wọn. Ó yá, ẹ gba àbúrò yín, ẹ̀gbọ́n yín nímọ̀ràn kan, ẹ gbà mọ̀ràn, ẹ gbà mọ̀ràn, ká wá sọ fún nọ́mbà yín, àwọn tó bá fẹ́ rọ̀gẹ̀dẹ̀ máa fẹ́ ra ọgbẹ́, ká máa lọ́lé wa. Ó yá.
Ìmọ̀ràn tí mo fẹ́ gbà ni pé kó ṣáà máa ṣe bó ṣe ń ṣe, kó máa ṣe bó, Ọlọ́run ní jẹ́ kó jọ rẹ̀ lójú.
Ó dà pé ẹ kì í sọ̀rọ̀ púpọ̀, kò sọ̀rọ̀ sọ̀rọ̀ ní ẹ̀gbọ́n yín.
Ẹ kálukú.
Kálukú bóyá yẹn ti ẹni yẹn, ẹ̀yin yẹn ti yín pé kẹ́ sọ̀rọ̀ díẹ̀, kẹ́ dákẹ́. Ó yá, ẹ náà máa ń gbọ́ orin Islam, orin Islam ni ẹ máa ń gbọ́. Ó yá, kọrin fún wa ká tẹ̀ mọ̀ pé ilé olórin lẹ ti wá. Ó yá.
Mi ò mórí kọ.
Ah, ó yá, ẹ gbìyànjú, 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 ẹ gbìyànjú. Ṣé SARS lẹ máa ń gbọ́ ni, àbí Òbí Rere, àbí Mistura àti Success?
Mi ò mórí kọ o.
Àbí Àkíkí, àbí ẹ kọ Mistura ya, Mistura, wọn ní Mistura ni máa ń gbọ́. Ó yá, ó yá. Ìyá máa ń tijú o. Ẹ ọ̀nà ẹ̀ ti gbọ́ yẹn, ẹ sọ fún nọ́mbà yín, àwọn tó bá fẹ́ rọ̀gẹ̀dẹ̀.
Ẹ̀yà sọ fún nọ́mbà yín.
080.
080.
65.
65.
53.
53.
28.
28.
29.
29. Ìpínlẹ̀ kan sí.
080.
080.
65.
65.
53.
53.
28.
28.
29.
Gbogbo ẹ̀yin olúfimọ́, ẹ má pè yá fún nǹkan mi o. Ẹ pè ń pẹ́ fẹ́ ra ọ̀gẹ̀dẹ̀ ní o. Ẹ fẹ́ ra ọ̀gẹ̀dẹ̀, ẹ fẹ́ ra ọ̀gẹ̀dẹ̀ pàráǹtà, ẹ fẹ́ ra àgbààgbà, ẹ fẹ́ ra ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìmì, gbogbo ọ̀gẹ̀dẹ̀ pátá náà ń tà ní ọjà Kétu. Ẹ má pè wọ́n fún ọ̀gẹ̀dẹ̀ kẹ́ ẹ pè wọ́n fún o. Ẹ dẹ̀ lè pè wọ́n kẹ́ fún wọn lówó. Ẹ lè pè wọ́n kẹ́ appreciate wọn, ẹ kẹ́ ní kọ́sẹ̀ nàka nàmbà kẹ́ máa kẹ́ fowó síbẹ̀. Ẹ ọ̀kan nínú ẹbí ọba orin King Saheed Òṣùpá, àwọn náà ni ẹ̀ ń wò lórí àtẹ́gùn yìí. Wọ́n ní ìyẹn dáadáa ni ẹ̀gbọ́n àwọn. Wọ́n ní kó máa ṣe bó ṣe ń ṣe pé Ọlọ́run bá kò ní padà lẹ́yìn ẹ̀. Atúnná náà tún padà bọ̀. Gbogbo ire ire gbogbo náà dẹ̀ wa àwọn ò ní kú, ẹ̀yin náà ní kú. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080.